Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire bí, gbogbo ọmọ Yorùbá ńlé lóko lódò lẹ́yìn odi. Akú ọdún, akú ìyèdún, ẹ̀mí wa ó ṣọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lókè pẹ̀. Mi ò fẹ́ gbà àkókò yín, kò ní jẹ́ kí n wí àwítúnwí asán. Bẹ́ẹ̀ bá gbàgbé, bá a bá dájọ́ ọjọ́ apé, bá a dá gbà yóò kò. Òní ni ayẹyẹ ọdún 15 tí ọ̀rẹ́ mi ti bẹ̀rẹ̀ ètò ìtàn Yorùbá. So ó wá ṣe ayẹyẹ rẹ̀ lónìí rẹpẹtẹ, níbi tí wọ́n ti pe oríṣiríṣi àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ, àwọn ẹ̀kẹ́ tí mú lérò gbogbo, àwọn èjìká tí gbẹ̀wò níyì, àwọn àtàǹpàkò tí kìí jẹ́ kọ́wọ́ òde lágbà, àwọn etí tí kìí jẹ́ kórí ọ̀dà bí àpò làáge. Wọ́n pè wọ́n. Àwọn èèyàn kan béèrè lọ́wọ́ mi, Awíkóńkó, ẹ lọ bí ètò ọ̀rẹ́ yín ni. Mo ní ìṣí méjì ló pín sí. Àkọ́kọ́ ni pé mi kì í ṣe ọ̀jẹ̀ yọjú ràn tàbí àyàn yọjú ràn. Òde tí wọ́n bá pè mí sí, mi ò kí ń lọ. Ẹlẹ́ẹ̀kejì ni pé, ẹlẹ́ẹ̀kejì náà tún pín sí ọ̀nà méjì. Àkọ́kọ́ ni pé kò lè pè mí, ààrẹ òpùrọ́ ò lè pè mí sí òde. Ṣe mọ̀ wípé kò bára wọn mú, àlọ́ làwa ń pa, àwọn ni wọ́n ń pàtàn. Ìṣìkejì ni pé bàbá rẹ̀ ń bọ̀ ńbẹ̀, Aláàfin Ọ̀yọ́. So having said that, ayẹyẹ ọ̀hún wáyé lónìí láì fọ̀tápè. Àwọn nǹkan tó wá ṣẹlẹ̀ ńbẹ̀ ń lè mí ní kí n sọ, torí pé má jẹ́ tí mi ó di kì í jẹ́ kínú ẹni ó dùn lóòótọ́, ṣùgbọ́n kàrámà ètò yẹn pọ̀ ju nǹkan tí a padà bá pàdé lọ. Ó ní point tí mo fẹ́ mú jáde o. Mi ò wá láti wá fìyàn kankan ṣe ẹ̀yẹ́ o. Mi ò wá láti wá fìyàn kankan ṣe ẹ̀yẹ́ o. Àwọn ọba ń bẹ ń bẹ tí wọ́n wá o. Ọ̀nà oníbodè ti gbó ó wà ń bẹ, onílògbò ti lógbò ó wà ń bẹ. Bàbá wa, ikú bàbá yèyé, His Imperial Majesty Ọba Bímbọ́lá Akeem Ọ̀wọ́adé pẹ̀lú olórí wọn, his beautiful olórí, wọ́n wà níkàlẹ̀ láti lọ yẹ́ Lájí sí. Tí wọ́n bá sọ wípé kí ni nǹkan tí mo fẹ́ràn lára Aláàfin, mo fẹ́ràn nǹkan ẹyọ kan yẹn lára wọn, wípé at least wọ́n mọ̀ wípé bàbá torí iṣu gbòdì ọyẹ ó túpù kẹ̀sí ni lẹ́nu. Bí èèyàn bá ń torí igi fọwọ́ jóná, bí èèyàn bá torí igi gbòdì, ọyẹ ó suná fún ni yá. Bí èèyàn bá torí iṣu fọwọ́ jóná, ọyẹ ó túpù kẹ̀sí ni lẹ́nu. So wọ́n mọ̀ wípé Lájí ó ń gbèjà àwọn, ó ń defend àwọn, ó ń gbìyànjú láti fìtàn ṣègbè. How long tí yóò lè sọ̀tàn yẹn dà ń lèmi ń béèrè lọ́wọ́ ara mi, because òkòtó rọ́ọ̀kì pẹ́ já. Ó ń sọ wípé àwa tó kù pa àlọ́ là ń pa. Kábíyèsí Aláàfin náà sọ bẹ́ẹ̀ ń pé àwọn nígbàgbọ́ nínú Lájí, ṣùgbọ́n àwa kan ń bẹ lórí ìtàkùn ayélujára, àwa kan ń bẹ lórí ìtàkùn ayélujára tí mo mọ̀ pé bówe bá jòwé ẹni tá a bá lè sọ̀rọ̀, ẹ̀rù já ń bá yàn. Mo mọ̀ pé àwọn kan tí ń bẹ lórí ìtàkùn ayélujára, Facebook ní, TikTok ní, nǹkan kan ní, tó jẹ́ pé àlọ́ làwọn ń pa, á wà nínú wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, alihamudulilayi. Ṣùgbọ́n òde ọ̀hún tá a ná, tá a la fẹ́ ná ₦12 million lé lórí preparation program yẹn, ó máa tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó wà very very unfortunate páwọn èèyàn wá. Ó yà ń lẹ́nu.
Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, bí ṣe rí nìyẹn. Ṣé gbàgbé, mi ò wá láti wá fi ṣe Lájí ṣe ẹ̀yẹ́ o, ṣùgbọ́n bí ṣe máa ń rí nìyẹn. Kí ni máa ń rí bẹ́ẹ̀? Àwọn èèyàn kì í sábà dìde sí nǹkan rí. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn èèyàn ti rí irọ́ irọ́ ìfìtànṣègbè nínú ọ̀rọ̀ tí ń sọ ló jẹ́ kí wọ́n dẹ́yẹ sí i, kí wọ́n fi ilẹ̀ pẹ̀lẹ́tọ̀ ẹ̀ pé kọ́ máa dá sí i. Ìdí ni pé ìran káàárọ̀ òjíire yóò bọ́ ọmọ Odùduwà alẹ́ pọ̀ o. Àwa la ní máa jó lọmọ ń wẹ̀yìn ẹ. So gbọ́n bá ti wá bárọ́ lẹ́rú èèyàn, wọn á máa dẹ́yẹ sí ni. Gbọ́n bá bóòótọ́ nínú ọ̀rọ̀ èèyàn tó korókorò sí wọn létí bíi jogbo, wọn á máa dẹ́yẹ sí ni. Ṣẹ̀wárà wà kọ̀ọ̀kan, because same category lèmi àti Lájí wà. A ní underground àbí a ní on ground fans, a ní on ground followers. Why? Kí ló dé tó jẹ́ orí bẹ́ẹ̀ ni wípé àwọn fans wa, àwọn followers wa cut across the whole world, unlike ẹni tó ní rédíò tó wà nìbàdàn. On ground fans ló ní, immediate listeners ń ló níyẹn, because oyé nǹkan, oyé ọ̀pọ̀lọpọ̀ nǹkan òye àwọn èèyàn kan. Àwọn èèyàn tó ń gbọ́ rédíò, Ìbàdàn náà ti ń gbọ́ rédíò. Àwọn èèyàn tó ń gbọ́ rédíò lẹ́kọ̀ọ́, Èkó wọn ti ń gbọ́ rédíò. Àwọn tó ń gbọ́ rédíò lábẹ́òkúta, Abẹ́òkúta wọn ti ń gbọ́. Àwọn tó ń gbọ́ lákùrẹ́, Àkúrẹ́ wọn ti ń gbọ́. Àwọn tó ń gbọ́ lóṣogbo, Òṣogbo wọn ti ń gbọ́. Àwọn tó ń gbọ́ nífẹ̀ẹ́, Ilé-Ifẹ̀ wọn ti ń gbọ́. So tó o bá ní olólùfẹ́ ń bẹ̀, tó o bá fẹ́ ṣe nǹkan, èrò tètè sùjọ sórí àga rẹ̀, unlike àwa ká ní mẹ́ta ní Ireland, mẹ́rin ní Dublin, mẹ́fà ní UK, mẹ́jọ ní US, márùn ní Italy, mẹ́fà ní Pakistan, kìnní kan ní Bangladesh, méjì ní India, mẹ́ta ní China. Gbogbo ẹ̀bọ́n ṣe rí nìyẹn. Gbogbo wọn ló wá ládvantage tiwọn. Àwọn fans tiwa tá a ní tó cut across wọn, bá a bá fẹ́ ṣe nǹkan, wọn a máa kún wa lọ́wọ́. Ìjókòó ni wọn ní fi yẹ wa sí, ìjókòó ni wọn ní sí mbẹ̀, because kò rọrùn kéèyàn kan tó wá láti àyè Amẹ́ríkà torí pé mo fẹ́ ṣe program now. Bí èèyàn bá wá láti Amẹ́ríkà gèmí gọ́ sọ fún ẹ pé sáà ẹ fìyà jẹ mí o, gbogbo owó tẹ́ fi ń book flight nǹkan kẹ́ bá fi ránṣẹ́ sí mi, ẹ fi ránṣẹ́ sí mi, ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́ láti Amẹ́ríkà. Ah, kí ló dé? Ìjókòó ẹ fi eléyìí lẹ̀, owó ní kókó. Àbí ₦3.6 million lálá fẹ́ fi ra generator àti rí 1 million. So ẹ wà fowó rọ̀gùnrọ̀gùn ra ticket máa fòbọ́ Nàìjíríà, irọ́. So méjèèjì ló ní àǹfààní tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Now, kí wá ló mú mi láti wá sọ̀rọ̀ nípa program yìí, nípa program tí Lájí ṣe? Ò ní pé that same program náà, 15 years anniversary, èmi rò pé ó yẹ kó base lórí ìrìn àjò ẹ̀ bó ti ń bá a bọ̀, níbi tó bá dé, expectation láti tún ga sókè sí. Kò dé ó bèlè pé ìtàn ní àtàláàfin náà ló tún sọ, ìtàn Ọ̀yọ́ àti Ilé-Ifẹ̀ náà ló tún sọ. Níbẹ̀ náà ó tún rubbish Ilé-Ifẹ̀, ó tún praise Ọ̀yọ́ àtàláàfin. So pápápá, ẹ jẹ́ kí n fi fídíò àkọ́kọ́ hàn yín bọ̀. Kó tó di pé mo fi fídíò yẹn hàn yín, ẹ má gbàgbé ọ̀rọ̀ tèmi. Ntí bá ń dunni ní pọ̀ lọ́la ẹni ológun ẹrú kú, aṣọ rẹ̀ jẹ́ kan ṣoṣo. Tẹ bá wojú mi, tẹ bá wọ ọrùn mi, ẹ rí i pé mò ń sweat. Tẹ bá ti wọ, ẹ bá ti feel ọrùn mi, ẹ máa rí i pé mò ń sweat gan gidi, because gen tá a tàn, òun kàn lè tanná lásán ni, kò lè gbé nǹkan míì mọ́. So gen méjì la tàn báyìí nísìnyí, ìkan fún ná, ìkan fún system. Méjèèjì ò tó bẹ́ẹ̀ láti gbé AC kankan. So tẹ́ ẹ bá lè ràn mí lọ́wọ́, yóò dùn mọ́ mi nínú púpọ̀. Mo mọ̀ pé èmi náà láwọn olólùfẹ́ tó pọ̀, mo dẹ̀ láwọn ìyá tó pọ̀, mo láwọn bàbá tó pọ̀, mo láwọn ẹ̀gbọ́n tó pọ̀.
Kò yẹ kí ₦6 million àbí ₦3.6 million kó jẹ́ nǹkan tó máa jẹ mí níyà. Mo ti rí generator tí mo fẹ́ rà, soundproof ní àgbọ̀dọ̀ ló jẹ́ ẹni tó máa pariwo. ₦3.6 million ní ló lè gbé AC méjì, tí ó dẹ̀ gbé gbogbo náà tá lò, tí ó dẹ̀ gbé gbogbo àwọn equipment wa. So àmì tí wàá rí ₦1 million ń bẹ̀, ó túmọ̀ sí pọ́nà mi sì jìn. Bọ́lọ̀ ń bá kẹ́yìn, bọ́lọ̀ ń bá fi sí yín lọ́kàn tó wù yín láti support mi, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. Account number yìí, GTB, 0515373753, 0515373753. Orúkọ tí mẹ́mbẹ̀, The Values Heritage Ventures, The Values Heritage Ventures. Bí ó bá wá yé, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Ẹnìkan ní báwọn bá ń béèyàn bá ń dá 10,000 naira, béèyàn 3,000 bá ń dá, àbí béèyàn ṣé 300 ló tiẹ̀ pé ní bá ń dá three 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 10,000 naira, ó ní iye tó máa jẹ́. Bóyá èèyàn 3,000 dẹ̀ náà pé ẹ̀rọ mi ò tiẹ̀ rántí dáadáa mọ́. So àánú Olódùmarè ò ní fi sílẹ̀. Ẹ já wo fídíò àkọ́kọ́ kí n wá sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ rí ibi tó ti ń nọ́ọ̀kì wa. God bless you.
Ọ̀rọ̀ ṣe rí, bí ìtàn ṣe rí, bí ọjà Àpòmù ṣe rí, kí n tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá wa Lápòmù, bàbá yìí sí gbẹ̀kùn nílọrin, bóò ni ó ṣe rí. Ṣùgbọ́n ìtàn ni ní nǹkan bíi ọdún 1999 ìlà bẹ̀rẹ̀ à ń mú léré, àmọ́ ń gbò di ọdún à ń bá bọ̀ ìwádìí, ó di ọdún 2010 a gbé sórí Facebook. 2007 mo kọ́kọ́ create Facebook kan lórúkọ tèmi gangan, Laji Abbas. Àmọ́ gbò di July 2010, a create Ìtàn Yorùbá. Ìgbà náà kò tiẹ̀ tí ì sí live video, kì í sí kankan ju wípé kákan kọ̀ọ̀kan ká ṣe gbogbo ẹ̀ lọ. À ń sọ ìtàn, ṣùgbọ́n mo máa ń rí kíní kan ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá ń sọ ìtàn àpọ́npa àti irọ́ kítọ̀ ọba àlè dùn, wọ́n wàá bẹ̀rẹ̀ sí ní bù mọ́. Wọ́n lè ní mọ́yẹ̀ òkun adé, ó ní àdó kan tó bá ti ju àdó lẹ̀, àwọn àlùjẹ̀nu àtẹ̀jáde ni wọ́n bá máa jagun lọ. Àhàhà, ìlọ́lá àwọn tí ń lọ́lọ́mọ ogun lẹ́yìn kò bá má ti kó yẹn lógún. Oríṣiríṣi àlọ́ mo wá rí pé rárá o, àwọn bàbá wa èèyàn ni wọ́n tí wọ́n lọ sáà wọn tí wọ́n sì gbọ́gbà àtinúdá. Ẹ jẹ́ àròyìn àwọn bàbá wa yìí bí wọ́n ṣe rí, ká kó ẹ̀kọ́ ké sí pé àkànfẹ́ sọ̀tà pé wọ́n jagun, bó wọ́n ṣe tẹ̀lú, bó wọ́n ṣe ṣòwò, bó wọ́n ṣe wọ́n aṣọ, bó wọ́n ṣe wọ aṣọ. Nínú tán Aláàfin Agbólú Ajé, níjọ́ tí ọbẹ̀ ẹlẹ́wì odò wá, gbogbo àwọn èèyàn tí wọ́n sọ̀tàn iná wọ́n sọ̀tàn yìí wípé Aláàfin pe àwọn ahunṣọ ní Ọ̀yọ́, wọ́n hun aṣọ tó ṣe pé kò tí ì sírú rẹ̀ rí. Lẹ́yìn náà àrírú rẹ̀ mọ́. Iṣẹ́ ọpọlọ àwọn bàbá wa nù, yàtọ̀ sí àlọ́ ọ̀sáré kàbàkàbà àbí ọ̀tẹ̀wọ̀n rọ̀. Gbogbo ẹ̀yìn lè à ń ṣe òpinya láàrin rẹ̀, á sọ bí tàn ṣe rí, á sì fi tàn ṣe gbé. Wọ́n bá wá ṣe pé aláàánú ni bàbá wa Arúdógún. Tẹ́mi bá wá sọ̀rọ̀ ìtàn bẹ́ẹ̀, táwọn ìbá wá pè pé ẹgbọ́ wọ́n ní wọ́n mú bàbá yín sí gbèkùn nílọrin, bóò ni ó ṣe rí. Ṣùgbọ́n ìtàn ni ọjà a máa jẹ èèyàn, èèyàn a máa jọjà, méjì náà lógun. Ìbàdàn lógun jábàrà. Àwọn bàbá wa ló jókòó yìí, àwọn ìdílé jagunjagun ni wọ́n máa tójú wa ní láwọ̀ àwọn Ẹ̀gbá. Ìjọba náà ó sì sọkọ fún Ẹ̀gbá lógun Ìpẹ́rù. Àwọn Ẹ̀gbá dání pé ká kó ògèrè, ká kó Ìpẹ́rù ní Bàràpá rúgi imú rẹ̀. Bí ọ̀rọ̀ ṣe rí, bí ìtàn ṣe rí, bí ọjà Àpòmù ṣe rí, kí n tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá wa Lápòmù.
Ẹ káàbọ̀. Tẹ́ bá gbọ́ nínú àwọn ọ̀rọ̀ tí ọ̀rẹ́ mi sọ, ọ sọ̀rọ̀ nípa pé kì í ṣe pé ká sọ pé odù àtẹ̀wọ̀n rọ̀ pé àlọ́ leléyun, àlọ́ leléyun. Now, fẹ́ni tó bá gbọ́ àgbọ́yé ìtàn, ẹni tó lóye àrọ́bá yọ mọ̀ wípé àkọ́kọ́ mo wà nínú ẹni tí ọ̀kọ́kọ́ gba Ọ̀rọ̀ pé Odùduwà tẹ̀wọ̀n rọ̀, fẹ́ni tó bá ń follow wa, tó ń tẹ̀lé wa bọ̀ láti ìpìlẹ̀, èmi yìí jẹ́ kan ń bẹ̀. Ó ti túmọ̀ sí pé mi yìí wojú kí n tó sọ̀rọ̀. Yìí ṣe pé mo déédéé dìde pé mo fẹ́ máa fi tàn sí gbé fẹ̀. Irọ́ o, irọ́ tẹ̀ ń pa á mọ́ fẹ̀ ní wọn gbà. Àrífín tẹ́ máa fẹ́ máa rí Ọ̀ọ̀ni fín, tẹ́ fẹ́ máa rí Ilé Ifẹ̀ fín, ìní mi ò gbà fún yín. Eléyìí ò ní kálukú wá fi mú poro tó ń fi mú gbọ̀nà Ọ̀yọ́ tèmi gbafẹ̀. Now, like I said, mo wá jẹ́ kan nínú àwọn tí ó kọ́kọ́ tako ìtàn tàbí àrọ́bá pé Odùduwà tẹ̀wọ̀n rọ̀. Àwọn tí wọ́n kọ́kọ́ kọ̀ tán fún wa tán ní àmọ́ ká ní primary school, àwọn náà sọ pé ńgbà tó Odùduwà ń bọ̀, ó tẹ̀wọ̀n rọ̀ látọ̀run ni. Wọ́n ní gbogbo alẹ́ ayé wà lómi. Ńgbà tó wá délé ayé, kó tó fẹsẹ̀ kan omi, ó gbé igbá erùpẹ̀ dání, ó mú adìẹ ẹlẹ́sẹ̀ márùn-ún dání kó tó wá tẹ̀wọ̀n rọ̀. Àkọ́kọ́ ìbéèrè mi ni pé, ṣé wọ́n ń gbin gbá lọ́run ni? Ṣé wọ́n ń sin adìẹ lọ́run ni? Ńbo ló ti rí gbá? Ńbo ló ti wá rí èpẹ̀ tó bù sójú ọ̀run ló ti bu yẹ̀pẹ̀? Wọ́n ní ó wá dà sójú omi, ó dà sórí omi. Kò sẹ́ni tí ó dà yẹ̀pẹ̀ sórí omi tí ò ní lọ́ọ̀lì omi lójú ẹsẹ̀ ni o. Wọ́n lọ dà sórí omi, adìẹ ẹlẹ́sẹ̀ márùn yẹn wá bẹ̀rẹ̀ sí ní fi ẹsẹ̀ tán sẹ́yìn. Ó jẹ gbogbo wa ń gbà tá wà ní primary school. Ní kété tèmi ti bọ́ sí secondary school, tí mo ti jáde secondary school, lòye mi ti là, ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣàtakò gbogbo àwọn nǹkan yẹn pé kò real. Ní tí mo language tí mo máa ń lò nìyẹn pé kò real. Àwọn èèyàn ni ẹ̀ bó abẹ́fẹ́ gbogbo nǹkan tiẹ̀ ni ò kí ń real. Ìwọ ò ṣe ń gba nǹkan gbọ́n tiẹ̀, ò ṣe ń believe gbogbo nǹkan báyìí. Mo ní kò real. Fẹ́ntì bá ń fọkàn bá mi bọ̀, with due respect sí Christianity, mo ní bí mi ò ṣe gbá tó Odùduwà gbọ́ yẹn náà ni mi ìgbà tí Jésù Kristi gbọ́ pé wọ́n bí pẹ̀lú oyún ẹ̀mí mímọ́. Títí dòní ni o, títí dọ̀la tílẹ̀ ọmọ ni o, mi ò gbà wípé wọ́n bí èèyàn kan láìsí ìdàpọ̀ ọkùnrin àtobìnrin. Kò síbi tẹ́ ẹ ti fẹ́ proof ẹ̀ fún mi, because it has not been proved scientifically wípé possible. So wípé Odùduwà tẹ̀wọ̀n rọ̀, ìṣìkejì ni pé Ilé Ifẹ̀ ti clear nǹkan wọn ń pé ó tẹ̀wọ̀n rọ̀ táwọn ń sọ, àwọn èèyàn kan lọ́kàrà mẹ́ ńgbà tí wọ́n bọ́ sílẹ̀ láti òkè ọ̀rá, okùn ni wọ́n ló gbé wọn dé sàlẹ̀ náà fi ń sọ pé ó tẹ̀wọ̀n rọ̀, ó tẹ̀wọ̀n rọ̀ wálé ayé, ó tẹ̀wọ̀n rọ̀ wálẹ̀. Àwọn arọ́kin àtòǹpìtàn tó wà láyé ìgbà náà, ní tí wọ́n kọ́ lẹ̀, báwọn èèyàn ṣe ṣètẹ́wọ́ gbà kò yé èèyàn. Mo like mo débi tí wọ́n gbére Odùduwà sí, tí wọ́n gbé tó wọ́n fi ẹ̀wọ̀n yẹn sọ́wọ́ ẹ̀, ó lọ sójú ọ̀run. Could you believe àwọn èèyàn dẹ̀ tún believe ẹ̀? Ìyá kan afẹ́ mo fẹ́ sọ̀rọ̀ sí wọn pa, àgbàlagbà ni o. Wọ́n ní kéèyàn lọ síbi tó wà, èèyàn máa rí ẹ̀wọ̀n yẹn lóòótọ́. Mo ní, "Excuse ma, ẹ̀wọ̀n tẹ́ ẹ rí yẹn, irin ni o, wọ́n rọ́ ni o, wọ́n ṣe síbẹ̀ ni o," pé èèyàn ò ní ríbi tó ti bẹ̀rẹ̀. Mo ní wọ́n rọ eléyìí ò ní sòkò sí káwọn kankan bẹ̀ ò parọ́ nípa àtàn. Ẹ̀yin lẹ ní lọ́kàn pé ẹ àwọn kan ń pààlọ́, àwọn kan ò pààlọ́. Ní kúkúrú èdè, ààrẹ wa sọ wípé àwa tó kù ń pààlọ́ ni. Alright, program ẹ̀ tó ṣe ńlá wá fún àbí ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù lórí ìtàn, bóyá fẹ́ o, bóyá Ọ̀yọ́ o, lónìí o, ẹ já lọ sòsé síbi tí Aláàfin gangan, ikú bàbá yèyé, Ọba Abímbọ́lá Akeem Owóadé, tí wọ́n ti sọ̀rọ̀. Kí n tó lọ bẹ̀rù, ẹnìkan bá mi sọ̀rọ̀ lónìí ń gbé ẹ, Mr. Awikonko, ẹ má máa bú àwọn ọba aládé mọ́, ká máa advice wọn ni. Kóńtọ̀ ń mú bi tí mo ti bú ọba aládé kan lólórí ńlá ẹlẹ́ẹ̀kẹ́ jíjìn, olójú papó, olójú jíjìn bíi sàré òkú, kó mu jáde. Ní tí wọ́n ń pè léèbú nìyẹn o.
Empire ti kú, empire ti wó, kínní kan ni wọ́n fi gbadé lórí àwọn ìran baba ńlá baba yín. Ìtàn àtàrọ́bá nìyẹn. Ìyẹn eléyìí yìí ṣe é bú. Lájí náà sọnù program tó ṣe yìí wípé báwo ni yóò ṣe rí ńgbà tán bá sọ wípé wọ́n máa baba ńlá baba yín ń dè mọ́lẹ̀, wọ́n mú wọn sí gbèkùn nílọrin, bóò ni yóò ṣe rí lára èèyàn? Ó ní ṣùgbọ́n ìtàn ni. Ńgbà títàn bá sọ bẹ́ẹ̀, dandan ni ká sọ bẹ́ẹ̀. Mo sọ̀tàn ìlú kan jò ní, mo sọ part one. Kábíyèsí ìlú yẹn wọ́n pè mí, inú wọn dùn. Ee, could you believe pé kò sí àyọkúrò, kò sí àfikún nínú ìtàn ìlú wa tẹ́ sọ bó ṣe rí gẹ́lẹ́nu ohun tí ì parí ẹ̀ o. Ńgbà mo wá parí ẹ̀ tí mo ní wọ́n gbé orí wọ́n gé orí ọba wọn, kábíyèsí ò lè pè mí padà mọ́ nígbà yẹn. Kábíyèsí ò lè pè mí padà mọ́. Èmi gan náà ti mọ̀ pé wọn ò ní pè mí padà. Mo dẹ̀ ti sọ pé ẹni tó pè mí ò ti mọ̀ pé áàfù tán mo sì sọ o, n ò tí ì parí ẹ̀ o. So bí ṣe máa ń rí nìyẹn. Kò sí ẹni tí wọ́n ó bú ìyá ẹ̀, bú bàbá ẹ̀ tí ò ní gbarata. Gbogbo alámọ̀fẹ́ tó fẹ́fọ̀ wa. So ẹjá wo abala kejì fídíò, kádẹ̀ gbọ́ nǹkan tí bàbá wa, ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, tí wọ́n sọ. Kẹ́ẹ̀sì wo empty chair bó ṣe pọ̀ lọ rẹpẹtẹ. Àwọn èèyàn wá, they no come. Bí Ìbàdàn ṣe tóbi tó, ààrẹ òpìtàn dẹ̀ fẹ́ ṣe nǹkan, orí àga ò lè kún, tí mo rò pẹ́ sí ò ní gbèrò. Ẹ wá rí i, èmi tí mo rò pé n ò lórí èrò, mo ní mo fẹ́ ṣayẹyẹ ọjọ́ ìbí, táwọn èèyàn ní kí n má sọ, tí mo ní ta ní ọ̀rá mi, tí wọ́n ti ń wò pé mo wà kọ́, tí mo ti ń wòra mi pé mo wà controversial, pé people will not come o. Èrò wa wá láti Ghana, wọ́n wá láti South Africa, wọ́n wá láti Ivory Coast, ará London wá, ará America wá, èrò látèkó, látèkìtì, Ọ̀yọ́ ní Ìbàdàn ní kí ló ṣubú tàwọn ará Abẹ́òkúta wá, Ṣàngó Ọ̀tà, Èkó, gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀. Àwa gba venue, wọn ní 750 ní ọgbà. Àwa ni ó dá o, ẹjẹ́ àgbà tent 250 méjì síta o. Àyíbá mọ̀ alẹ́pẹ̀rù òní wá kérò ọ̀wá àti inú ilé àtìta, gbogbo ń tá a láata, gbogbo ẹ̀ ló kún. Àwọn èèyàn tún dìde, àwọn tó tún dúró tó sọ pé kí ló ṣubú tí àwọn gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Oore ọ̀fẹ́ lásán ni o, kì í ṣe mímọ̀ ṣe o, ṣùgbọ́n tó rọ̀ gbọ̀kú àbí tí ó tó rọ̀ mọ́ gbèsè ayé ẹ̀dá, ẹ̀jẹ̀ á di òótọ́ ọ̀rọ̀ mú. Ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe wáyé nínú nǹkan tí Lájí ṣe tí ò tí mọ̀ bí yóò ṣe lè continue pẹ̀lú tàn ńgbà tá a bá fi máa bá délẹ̀. Mo sì ń wò ó bí yóò ṣe lè continue tàn, bí yóò ṣe sọ̀tàn, bí yóò ṣe máa sọ̀tàn, ìtàn tí yóò máa sọ, mo sì ń dúró dè pẹ̀lú àwọn blunders. Ìwọ tó ti pọ́n Ilé Ifẹ̀ lé, tó ti sọ pé Ọ̀ọ̀ni ni bàbá Aláàfin lọ́jọ́kọ́jọ́, ìwọ náà lọ wá ń yí padà nísìn wípé Aláàfin ló lórí ọba ilẹ̀ Yorùbá. Bó ṣe proof ẹ̀ fún wa, àmọ́ eléyìí ni wọ́n, ìyẹn ni wọ́n ń pè ní idà ahun. Ó ti yé ọ. Ẹ̀já wo ìṣí fídíò kejì. God bless you. Ẹ ṣé pọ̀.
Bluestone Treasure Estate ti kórè dé. Ẹ̀bùn ọdún tó dára jù ní Bluestone ti gbé kalẹ̀. Christmas àti New Year, ẹ kú ọdún o.
Àkàndá ọ̀rọ̀ Awíkonko ní orúkọ mi. Mú kí gbogbo ọmọ Yorùbá káàárọ̀ òjíire jákèjádò àgbáyé, a kú ọdún Kérésìmesì àtọdún tuntun tó bá wa láyé àti láàyè rere. Á ṣe ọ̀pọ̀ rẹ̀ lókè pẹ̀ lágbára Ọlọ́run. S&P Global Limited ló rán mi sí gbogbo olóríire o, àwọn tó fẹ́ kọ́lé tí wọn ò rílẹ̀ síbi tó wù wọ́n, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ilé tó nífọ̀kànbalẹ̀ tí ò sí wàhálà kankan ń bẹ̀, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ invest lórí property, ẹ̀yin ni mò ń bá wí o. Torí pé owó tá a bá kó lórí ilẹ̀, tá a kó lórí ilé, owó tí máa ń fùnà sí ni ilẹ̀ àti ilé máa appreciate sí lójoojúmọ́ ni. Bluestone Treasure Estate tó wà ní Mòwe Town, òun náà ni mo mú wá fún yín. Ẹ ṣáà mọ̀ mí pé mi ò kí ń hèrà rárá débi tí wọ́n mọ̀ wá èyí tí ọlọ́mọ ń nú káàkiri. Bluestone Treasure Estate, ilé tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n ń tà lọ́wọ́ báyìí báyìí, tó jẹ́ hot cake lọ́wọ́ báyìí báyìí, three bedroom bungalow ni pẹ̀lú BQ, ìyẹn boys quarter. Èèlò wa ni wọ́n ń tà á? ₦50 million péré ni. Ẹrù tó jowó ẹ̀ lọ ni. Ẹ̀yin tẹ́ fẹ́ ní ilé lórí, Ẹ má sòpò ẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ ń wálẹ̀ káàkiri, àbẹ́fẹ́ ralẹ̀ káàkiri, kí wọ́n á lọ fún yín nílẹ̀ tó jìnnà sínú gbó tílé òní tètè débẹ̀, táwọn èèyàn ní tètè máa gbébẹ̀. Ẹ wá rà nínú ti Bluestone Estate yìí. Ẹ lè rà á kẹ́ gbà yàn bẹ̀ kálẹ̀ ti nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tàbí kálẹ̀ sí nílé, because property business is a cool business. Ẹ̀yin tẹ́ wà lókè òkun pàápàá, Bluestone Treasure Estate ńlẹ́ lè fi ẹbí yín sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, tẹ́ fi wà lókè òkun, táwọn ẹbí yín wà ńlé, tínú yín ó dùn wípé kò ní sí wàhálà kankan. Ìdí ni pé àyíká àlàáfíà ló wà. Ọ̀pọ̀ nǹkan amáyédẹrùn lè máa jàǹfààní ńbẹ̀ ní Bluestone Treasure Estate. Ẹ lè san deposit ₦10 million tàbí ₦20 million tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ sì san èyí tó kù láàrin oṣù 3 péré. Ẹ dẹ̀ lè san lẹ́ẹ̀kan náà. Ojú òpópónà tọ́yọ̀ kòlòlò, ìyẹn good road network, ọ̀nbẹ̀ńbẹ̀. Kòtò ìdómínú tọ́lá làáfíà, ìyẹn drainage, ọ̀nbẹ̀ńbẹ̀. 24/7 security, ilé yìí ni wọ́n fi sọ̀gá. 24/7 electricity, iná wọn ń bẹ̀rùn, iná tó dáa ni, pẹ̀lú ọ̀pọ̀ nǹkan amáyédẹrùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ńlẹ́ máa jàǹfààní ní Bluestone Treasure Estate tó wà ní Mòwe Town. Ìgbádùn àti ìfọ̀kànbalẹ̀ tó péye ni o. Ẹ̀yin ti diaspora tẹ́ ẹ fẹ́ máa ríbi dé sí, tẹ́ ẹ bá wálé látòkè òkun, èrú bá ṣe fẹ́ ṣe Kérésìmesì àtọ́dún tuntun yìí, ẹ ó yẹ kẹ́yìn náà wálé, ẹ wá faramọ́ àwọn tó wà nílé kẹ́tún tó padà síbi tí Ọlọ́run kádàrá pé fi ṣe bùgbé lókè òkun. Ìbẹ̀rù àti kówó fún ẹbí, kówó fún ọ̀rẹ́, kówó fún ẹ̀gbọ́n, kówó fún àbúrò, kówó ọwọ́gbó atú, eléyìí ò sí mọ́. Bluestone Treasure Estate ó ti sọ eléyìí ò di àfìsẹ́yìn tẹ́gùn aláré fi sọ. Iléeṣẹ́ tó ṣe fọkàn tán, iléeṣẹ́ tí mo ti ń bá dòwò pọ̀ látàìmọye ọdún ni, tí ò sí ìjákulẹ̀ kankan nínú ọ̀rọ̀ tiwọn. Nọ́mbà yìí ní ká ẹ pè fún àlàyé síwájú sí i: +234 803 940 6444, +234 803 940 6444. Bluestone Treasure Estate, ìjáfara ò sí o. Mo tètè dé, mo ráyọ̀, mo pẹ́ lẹ́yìn, àánú sí mi ni. Ọdún ayọ̀ láṣẹ o.
Ẹ̀bùn ọdún tó dára jù ní Bluestone ti gbé kalẹ̀, Christmas àti New Year, ẹ kú ọdún o.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní three in one, a ní two in one fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́, Lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú, kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide, á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ọba Sefiu Oyèbọ́lá Adéyẹrí kẹta.
Bẹ́ẹ̀ni.
Ajírọ̀tútù tí bàbá wa olóyè Awójọbí Lawal.
Ah, ẹ má tún dìde.
Ah.
Ẹ ṣeun.
Ah, owó ọ̀sẹ̀ odò.
Mú bá múlé lọ́wọ́ kékeré ọdẹ ẹni bàbá yín fi ṣe nù lé bá tó bí ọlọ́mọ ẹ̀yin lọ́mọ mòrómòró aṣọ ọ̀pá méje òtítọ́ máa kú sẹ́dàbòrà bí aṣọ nínú ilé bàbá tó bí yẹn lọ́mọ ọmọ akẹsàn mọ́ bọ́ ọba dénú ilé bí ọmọ olóòtú ọjà nínú ilé bàbá tó bí yẹn lọ́mọ bàbá yín ló mewúrẹ́ wọnú ilé, ewúrẹ́ di funfun.
Òjò ṣe wọn yọ ọmọ ju ọ ṣe. Ẹ dákun, ẹ bá fún látẹ̀wọ́.
Ẹ bá wa fún ní àtẹ́wọ́ tó nílẹ̀.
Ẹ bá fún ní àtẹ́wọ́ lá David.
MC Mẹ́ta la sì lò.
Ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ níwájú mà.
Ẹ̀rí bàbá ń bàbá tó jókòó.
Ẹ dákun, ẹ máa bọ̀ níwájú.
Fọ́tì gbọ́ndò.
Ah, kíyàwó kí wọn ó jókòó síwájú. Akínyìn, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ o.
Ah, gbogbo àwa tá a wá láti ìdílé jagunjagun, warlords, Ìbàdàn warlords, wọ́n ní ká máa bọ̀ níwájú bíbí.
Àwọn tó mú máìkì dání gan mọ̀ wípé
Ìbàdàn warlords, wọ́n ní ká máa bọ̀ níwájú.
Sáwọn èrò yóò wá.
Alhaji Abbas Ismail, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ fún àdúrà àdúrà ìbẹ̀rẹ̀.
Ọlọ́run níbo làwọn èrò rẹ lọ?
Alhaji Abbas Ismail, ẹ máa bọ̀. Mo mọ̀ pé ẹ fi ọmọ yín lẹ̀.
Àwọn èèyàn kan sì wà ṣọ́ọ̀ṣì Dáago mélòó?
Bí bàbá wa, my lord retired justice Moshood Abbas, bí àwọn náà bí wọn ṣe fi olóyè Laji Abbas lẹ̀.
Bíbá Aláàfin ò tí ì dé. Aláàfin ò tí ì dé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ yóò mọ̀ ojúṣe.
Àwọn aláǹkó yìí náà.
Ìyẹn ni wọ́n ń pè ní ẹ̀rẹ́ bí wa bí.
Àwọn náà tó mọ̀dé dùn ọmọdé kún.
Abbas, ẹ̀rẹ́ bí wa bí, ẹ̀yin tẹ̀ ń ṣe bí yín rádaràda, ẹ̀rẹ́ bí wa bí, ẹbí yín ò ní bàjẹ́ láéláé. Ẹ bá fi àdúrà bẹ̀rẹ̀, ká sì pé Kìrìsìtẹ́nì kan náà kan bá ṣe.
Àga ló ṣòfò lọ.
Ọpẹ́ ní fọ́lọ́run Ọba Allah subhanahu wa ta'ala, torí pé lórí ohun gbogbo Ọlọ́run ló ní ọpẹ́, Ọlọ́run Ọba ló ní iyì, Ọlọ́run Ọba ló ní ẹ̀yẹ.
Rẹpẹtẹ. So
Ọlọ́run Ọba ní ẹni tí a gbọ́dọ̀ kọ́kọ́ kí síwájú ká tó kí ẹ̀dá kankan tọ́lọ́run Ọba bá dá.
La wá sí báyìí? Ọ̀rẹ́ mi sì pàtẹ àríyá.
Àwọn yẹn fi lélẹ̀, wọ́n fọ̀nà lẹ̀, wọ́n làwọn tẹ̀lé Ànábì.
Ó fi kòkò síbi ó fagbádá dẹ́ran.
Gbogbo àwa tá a jálùmọ́ Ànábì, Tó fi dórí gbogbo àwọn bàbá wa.
Kò wá kẹ́ni tí ó jẹ báyìí. Ṣé ìṣe Ọ̀rọ̀ nu Bíbélì láàmú ṣe báyìí.
Nàìjíríà, Olúwa, Nàìjíríà dọ́wọ́ rẹ, bá wa. Ìpínlẹ̀ Ọ̀yọ́, Olúwa bá wa tò ó. Ìbàdàn dọ́wọ́ rẹ, Olúwa bá wa tò ó. Ilé ayé ẹnìkọ̀ọ̀kan wa, ìgbésí ayé wa, ilé wa, Olúwa bá wa tò ó. Program lákọ̀tún, ogun ọ̀run wa gba gbogbo. Ìránṣẹ́ rẹ̀ Abbas tí wọ́n ṣe program gan tòní jì fàjíire, Ọlọ́run ìbùkún òde ọ̀run, bàbá wa yàbùkú lù wọ́n. Ibi tó ti ràn kàn fún àánú kàánú ó jáde. Ìránṣẹ́ ibi tó ràn kàn fún àánú kàánú ó jáde. Ẹnì kọ̀ọ̀kan wa, ogun ọ̀run kóra ní agbára kó dì wá mú, ká láyọ̀, ká gbégbá ọpẹ́ ńgbẹ̀yìn.
Bàbá wa ń gbàdúrà ìbẹ̀rẹ̀ fún wa.
Gbọ́ aláṣẹ ọ̀run ní orúkọ ti Jésù Kristi Olúwa tó olùgbàlà wa.
Olúwa jẹ́ kí àwọn èrò rẹ̀
Àmín. Somebody shout hallelujah.
Hallelujah.
Thank you very much.
Àwọn Àmọ̀tẹ́kùn wà bẹ́ẹ̀ o.
Adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín.
Ẹ ṣeun.
Gbogbo àwọn bàbá wa mọ́gàjí mọ́gàjí nílẹ̀ Ìbàdàn.
Lẹ́yìn àwọn Àmọ̀tẹ́kùn yẹn, Plain lọ́pọ̀
A kí Bàbá wa olóyè.
Bàbá wa olóyè. Táwọn náà tún darapọ̀ mọ́ wa.
Chief Akérò.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ni mọ́gàjí tí wọ́n dẹ̀ jẹ́ commandant Àmọ̀tẹ́kùn
Bẹ́ẹ̀ ni.
Kọ́lọ́run ṣàánú ẹ̀dá ni.
ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Mọ́gàjí Akérò. Bẹ́ẹ̀ ni.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ àbí?
Orí ni gbogbo
Bẹ́ẹ̀ ni.
Àmọ̀tẹ́kùn gírì.
Ẹrú Olúwa ṣe fẹ́ràn níṣẹ́ fọmọṣẹ́ jẹ́.
Àwọn ẹlòmíín láì kó lójú kan, wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́, wọ́n rí gbà. Àwa kan fẹ̀ fún fẹ̀ fún fẹ̀ fún fẹ̀ fún fẹ̀ fún.
Àkànní ẹkùn ọkọ̀ Abíwùmí. Àkànní tọkànlé àná tí ọ̀kan tẹ̀lé.
Kábíyèsí Aláàfin ti dé Òkú bàbá yìí ti dé bí.
Àkànní ọ̀gọ̀ ó délé ayé ọlọ́rẹ̀ èyí bẹ́ẹ̀ Àkànní eyín méjì àsọ̀sẹ̀ ọ̀dọ̀fín jàyè kò dúró de lákàlù ọmọ akẹ́wùjà kẹ́kẹ́ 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 lójú ogun.
Imperial Majesty Ọba Bímbọ́lá Ẹni kábíyèsí Fáláàfin
Àkànní eyín méjì àdèpẹ̀lú. Àkànní òun 16 ìlò ó ṣe tínú fi bí bàbá wọn.
Green carpet Àwọn onílù lọ kí Ọba Bímbọ́lá Akeem Owóadé.
Àkànní kọ́lé. Zú zú. Àkànní lo mọ́tò zúzú. Àkànní dorí oyè.
Ẹ ṣeun.
Ẹgórí oyè. Ọ̀yọ́ tí ń dùn yùngbà. Àkànní pátákó ẹ̀fọn ẹ̀kókókó. Adé ọba tọba ní ṣe ìlẹ̀kẹ̀ ọba tọba ní.
Bàbá náà máa wò ó pé
Ilẹ̀ gàràgà.
Ọlọ́run sóde wá rèé torí Ọlọ́run ṣé n ò sì sọmọ burúkú tí wọ́n ń pè láwíkóńkó yóò sì tún ní sọ̀rọ̀ nípa ilé ìbáyìí torí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun.
Kábíyèsí ẹja náà o. Ojú kò ì rí, etí kò ì gbọ́, ńlẹ́nu kò ì sọ ọ́, ńlẹ́dàá kò ì mọ̀ o. Over to you, senior boys. Ojú kò ì rí.
Àtọ̀yọ́ lọ́ba ará Ọ̀yọ́ ló lọ́ba.
Bẹ́tí ọba Bẹ́nu ọba
Ayé ilé àwa la.
Ńlẹ̀dá kò ì mọ̀ o.
Mo kí
Ok, ẹja gbọ́rọ̀ kábíyèsí Aláàfin.
Orí adé ọrùn lẹ̀kẹ̀ tí wọ́n wà ní ìjókòó, bẹ̀rẹ̀ látòrí aṣojú kábíyèsí Olúbàdàn ti ìlú Ìbàdàn. Ó dà pé mi ò mọ̀ bóyá wọ́n ti kúrò ní ìjókòó. Ẹ ǹlẹ́ o. Mo kí kábíyèsí Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn, ẹ̀yin aṣojú wọn, mo kí yín o, ẹ kú jókòó o. Mo kí kábíyèsí Onílòbù ti ìlú Ìlòbù, ẹ ṣeun gan, ẹ kú ìdìde. Mo kí kábíyèsí Ọ̀nà Oníbodè ti Ìgbòho náà, mo kí yín o. Mo kí kábíyèsí Olóró ti ìlú Òrò, ẹ lẹ́ o. Mo kí gbogbo àwa orí adé àti ọrùn lẹ̀kẹ̀ tá a wà níjókòó náà, ẹ kú ìdìde o. Nǹkan rẹ̀ náà láàmú rí bára ṣe láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo àwọn olólùfẹ́ olóyè Laji Abbas tí wọ́n wá síbí ìlénìí. Tí ò bá kí ń ṣe pé bóyá pé èèyàn nífẹ̀ẹ́ èèyàn, tí ò bá kí ń ṣe pé èèyàn nífẹ̀ẹ́ èèyàn, èèyàn ò lè dìde wá. Àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú ìdìde. Ẹni tá a dẹ̀ torí ẹ̀ wálé ní náà, olóyè Laji Abbas, a kí yín o, ẹ kú ohùn, ìmọ̀ yín ò ní dọ́ta o, ẹ kú iṣẹ́ ọpọlọ náà, ẹ mọ̀mọ́ ṣe ni. Wọ́n ní ọwọ́ apá ò kì í ká orí, àtẹ́lẹsẹ̀ ò kì í ká ọ̀nà, ọwọ́ ọ̀tá ò ní ká yín o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti ń tẹ̀lé Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe láti bí ọdún bíi mélòó kan báyìí, mo dẹ̀ rí i pé nínú gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, ìtàn lẹ̀ ń sọ, ẹ̀ pa àlọ́. Àìmọye oríṣiríṣi àwọn èèyàn ló wà lórí ayélujára, Facebook ní o, TikTok ní o, tó jẹ́ pé àwa mọ̀ wọ́n pé àlọ́, àlọ́, àlọ́ ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ yín pé Ọlọ́run fi irú yín báyìí jíǹkí wa ní ilẹ̀ Yorùbá wípé kí ni ẹ̀ ń sọ òdodo ọ̀rọ̀, ẹ̀ dẹ̀ ń sọ ìtàn láì ṣe pé ẹ̀ ń pa àlọ́.
Káàbọ̀ padà. So far so good. Bàbá àtọmọ ti sọ̀rọ̀, wọ́n pè wá lálàlọ́, báwa là ń pa àlọ́ ni, báwọn ni wọ́n ń pa àlọ́ ni. Bójú ọ̀rọ̀ tágbàdo ògbó ojú takọtabo ni ó ṣe. Àkàndọ̀rọ̀ Àwíkòǹkò, àwítúnwí asán kan ò sí ń bẹ̀, à ń lo àmì fàágùn kankan ò sí, bí kì í ṣe wípé bó ṣe lọ níbi ayẹyẹ ọdún 15 ààrẹ ilẹ̀ Ìbàdàn, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, tó jẹ́ wípé Aláàfin Ọ̀yọ́ wá, Olúbàdàn ò wá. So kò yé mi o béèyàn ó ṣe joyè táwọn olóyè tí wọ́n jọ joyè ò ní wá yẹ sí níbi nǹkan o, kò yé mi o, because as far as I'm concerned, tó bá jẹ́ mi ni mo jàre òpìtàn fi ilẹ̀ Ìbàdàn báyìí tí mo dẹ̀ sọ pé Aláàfin ló fi mí jẹ́, dandan ni káwọn olóyè Aláàfin, àbí ẹnu mi àgbò tí mo sọ pé Olúbàdàn ló fi mí jẹ́, dandan ni káwọn olóyè Olúbàdàn kí wọ́n recognize mi yàtọ̀. Ẹ já dìde ká lọ yẹ olóyè ẹgbẹ́ wa sí. Àwọn olóyè Olúbàdàn gbọ́dọ̀ láàyè pàtàkì lọ́wọ́ iwájú, so bó ṣe gbọ́dọ̀ wà nìyẹn. Bọ̀ tó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, eléyìí ti wá, ó ti lọ. Ntọ́ mátà fáàrí òpìtàn ni pé ó létò lójú ọ̀nà láti ṣàyẹyẹ ọdún 15. My lovely brothers and sisters, iye ẹni tó wà ò matter o. Bẹ́tò yẹn ṣe wáyé, bó ṣe lọ successfully ló matter. And let me tell you this, láti ṣe ayẹyẹ, láti ṣènáwó, kí Aláàfin ó dìde kúrò lọ́yọ̀ọ́ wá síbi irú ayẹyẹ yẹn, olúwa rẹ̀ ti wà blessed. Onítọ̀hún ti ṣe kíni, ó ti wà blessed irrespective iye àwọn èèyàn tó kù tó wá, òtòrí ó ti wà remarkable already, ó dẹ̀ ti wà historically, so ó dẹ̀ wà well documented. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀ o. Having said that, ṣé ẹ gbàgbé? Mo mọ̀ pé ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe ń wò mí hùn, tẹ̀ ń wọrùn mi tí ń rin sìn bíi kínní o, inú ọmọ bí yín, àánú mi ó máa ṣe yín. Bọ̀bọ́ yìí náà ò ń dẹ̀ ń sọmọ burúkú o, ń dẹ̀ máa support ẹ, jẹ́ ká support ẹ. Generator tí mo fẹ́ rà, ₦3.6 million. Ẹlòmíì lè máa wò ó pé, ah, kí ló dé tẹ́nu ẹ ò bù ọ́ báyìí, ó dẹ̀ ẹnu ẹ dẹ̀ tún mú láti máa sọ. Well, báà ní àtọ̀rọ̀ ni ó dájú báà ní àjàgbà lọ. And again, mo nígbàgbọ́ pé bí tí wù kó le tó, bí tí wù káwọn èèyàn ó burú tó, bí tí káwọn èèyàn wíkẹ́rì tó, bí tí káwọn èèyàn má láàánú tó, ìran Yorùbá ọmọ káàárọ̀ òjìrè wọ́n lomi àánú lójú. Now, nǹkan ẹyọ kan tí mo kàn rí ń bẹ̀ ò ní pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńgbà tíjà ò tí ì dé, tálàfin ò tí ì jẹ́, tá àti máa sọ̀rọ̀ láàrin Aláàfin àtọ̀ọ̀ni, mo fẹ́ lè sọ pé majority àwọn èèyàn tí mo ń sábà assist mi, ẹkùn Ọ̀yọ́ yẹn ni wọ́n ti wá. I can state that categorically. Ẹkùn Ọ̀yọ́ yẹn náà ti wá. Bóyá ká wá sọ pé inú ń bí wọn o, àbí torí ẹ̀ o ni wọn ò ṣe support mi o. Mo sáà mọ̀ pé ìran Yorùbá ọmọ kóòtù òjìbí wọ́n pọ̀ gan. Ìgbà tá a bá sọ pé alẹ́ èèyàn bíi 50 million people ní Yorùbá, sọ yẹ kí n wá ₦3.6 million tì. Kò yẹ kí n sọ lẹ́ẹ̀kejì débi pé n sọ lẹ́ẹ̀kẹta tàbí ẹ̀kẹrin, to the best of my understanding. But lo and behold, Àkàndọ̀rọ̀ Awíkonko ò ṣiṣẹ́ sọ́wọ́ anybody. Kò wá sẹ́ni tó jẹ mí lówó rárá. Igi súnmọ́gi lọ̀bọ fi ń yọ̀ la fi ṣe.
Àti pàápàá bí tí òkú burú tó, èèyàn ò ní ṣàìlé èèyàn tiẹ̀ tí wọ́n nífẹ̀ẹ́ ìdọ́kàn, tí wọ́n láǹfààní àti wá ràn yàn lọ́wọ́ láti gbẹ́rù dókè, tí wọ́n láǹfààní àti ràn yàn lọ́wọ́ láti gbẹ́rù dókè. So like I said, kò sí bí yóò ṣe burú tó tí ò ní kéèyàn kankan mọ́ yàn. Bọ́yẹ wà nínú ẹni tí yóò kù mọ́ mi. I need ₦3.6 million. Mi ò dẹ̀ tí ì rí ₦1 million láti ra generator tuntun tó máa gbé AC, tí ó gbé ná, tí ó gbé equipment tó kù. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ṣàánú mi, Ọlọ́run ó ṣàánú yín. Ẹ jẹ́ kí n fi léyìn sí ẹ̀bùn ọdún, inú mi ó dùn pọ̀. Account number tẹ́ máa bá mi fi sílẹ̀ léyìí: GTB, GT Bank, 0515373753, 0515373753. Orúkọ tó wà ń bẹ̀, The Values Heritage Ventures, DE Values Heritage Ventures. Kò yé ń dáadáa, ẹ gbọ́ dáadáa, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. Ó wù yín láti support mi, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. Bí ẹ bá dẹ̀ send owó sí mi, ẹ send receipt ẹ sí mi lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrò ní wọ́bí o. Orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrò ní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjù àṣẹ o, ẹ ṣé pọ̀.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 891 2729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.